A tún tẹ̀síwájú lénìí nípa ẹ̀kọ́ tí à ń bá lọ. Ojú ogun ni ayé, apá ìkẹta. Ojú ogun ni ayé, apá ìkẹta. Lónìí à ń bá wa sọ̀rọ̀ lórí Kristi balógun wa. Ó wà lójú ogun ayé, ó wà lójú ogun wa pẹ̀lú wa. Kristi balógun wa, ó wà pẹ̀lú wa lójú ogun ayé. Nínú ìwé Jòhánù orí 16 ẹsẹ̀ 33. Nǹkan wọ̀nyí ni mo ti sọ fún yín tẹ́lẹ̀ kí ẹ̀yin kó lè ní àlàáfíà nínú mi. Nínú ayé tí a wà yìí, ẹ̀yin ó ní ìpọ́njú, ẹ ó ní inúnibíni, ẹ ó ní ìdáyàfò, ẹ ó ní ìdẹwò. Oríṣiríṣi kan ni ó wà sínú ayé yín nínú ayé yìí, ṣùgbọ́n ẹ tújú ká, mo ti ṣẹ́gun ayé fún yín. Ohun tí Olúwa ń sọ níbí báyìí fún wa nìyí, pé nǹkan wọ̀nyí ló ń sọ fún àwọn àpọ́sítélì ìgbà yẹn kí wọ́n lè ní àlàáfíà nínú ọkàn wọn lákòókò tí inúnibíni bá dìde, lákòókò tán bá ń la wàhálà kọjá, lákòókò tán bá ń la ìṣòro kọjá, kán lè ní àlàáfíà Kristi nínú wọn. Bákan náà ni fún wa lénìí, tí a bá ti ní Jésù Kristi, tí a fi gbogbo ọkàn wa fún Jésù Kristi, ohunkóhun yòówù tó dé nínú ayé tí a wà yìí, àlàáfíà yóò wà lọ́kàn wa. Àlàáfíà tí Jésù fi fún wa kì í ṣe bí ayé ṣe fi fún ni, yóò wà nínú ọkàn wa. Nínú ayé ìpọ́njú lè wà, nínú ayé inúnibíni lè wà. A tiẹ̀ ti sọ fún wa wípé ọ̀pọ̀lọpọ̀ ní ìpọ́njú olódodo, ṣùgbọ́n Olúwa gbà nínú gbogbo rẹ̀. Yóò ní àlàáfíà lọ́kàn rẹ̀, yóò sì ní ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run. Inúnibíni kò ní yà kúrò lọ́dọ̀ Kristi, ìpọ́njú kò ní yà kúrò lọ́dọ̀ Kristi, àìsàn kò ní yà kúrò lọ́dọ̀ Kristi, àìní kò ní yà kúrò lọ́dọ̀ Kristi, ìhòhò kò ní mú kúrò lọ́dọ̀ Kristi. Ohunkóhun yòówù tó dé, yóò ní àlàáfíà pẹ̀lú Ọlọ́run, yóò ní àlàáfíà nínú Jésù Kristi, yóò sì máa ṣe ìdàpọ̀ pẹ̀lú Ọlọ́run torí pé ó ti ní àlàáfíà pẹ̀lú Ọlọ́run nípasẹ̀ Jésù Kristi. Pé bí ìpọ́njú bá dé, bí inúnibíni bá dé, bí ìhòhò àìnípa dìde sí yín, ẹ ní àlàáfíà nínú mi. Nínú ayé tí ẹ wà yìí, ogun wà níbẹ̀, ẹ jà ogun, ẹ sì ṣẹ́gun. Ẹ má ṣe ẹ tújú ká, mo ti ṣẹ́gun ayé fún yín. Ẹ láyọ̀, mo ti ṣẹ́gun ayé fún yín. Ohun tí Olúwa ń sọ bíbá yìí nìyí. Kì í sì balógun wa nígbà tí ó wá sí ayé, ó ja ogun, ó sì ṣẹ́gun. Nítorí pé ó ṣẹ́gun, nítorí náà àwa pẹ̀lú ní láti ṣẹ́gun. Àwa tí à ń tẹ̀lé Jésù lẹ́yìn, àwa pẹ̀lú ń ṣẹ́gun. Jésù ní ẹnìkan ṣoṣo náà tí ó ń fún wa ní ìṣẹ́gun nínú ayé tí a wà yìí. Gẹ́gẹ́ bí a ti kà á nínú ìwé Kọ́ríńtì orí 15 ẹsẹ̀ 67 pé ọpẹ́ ni fún Ọlọ́run ẹni tó fi ìṣẹ́gun fún wa nípasẹ̀ Olúwa wa Jésù Kristi. Ọpẹ́ ni fún Ọlọ́run, ṣùgbọ́n ọpẹ́ ni fún Ọlọ́run ẹni tó fi ìṣẹ́gun fún wa nípa Olúwa wa Jésù Kristi. Ó lẹ́nìkan ṣoṣo náà tó ń fún wa ní ìṣẹ́gun lórí gbogbo ogun ayé. Nítorí náà ó ṣe pàtàkì láti mọ balógun ìgbàlà wa. Tí o bá ti ní balógun ìgbàlà yìí, wàá ṣẹ́gun gbogbo ọ̀tá tó wà nínú ayé. Gẹ́gẹ́ bá a ti sọ fún wa tẹ́lẹ̀ yìí pé gbogbo àwọn ọ̀tá tí à ń bá jà nínú ayé yìí, àwọn náà ni ọ̀tá wa, ṣùgbọ́n Jésù ṣẹ́gun wọn. Nítorí pé Jésù pẹ̀lú ó ṣẹ́gun ayé, nítorí náà ló ṣe ń fún wa ní àṣẹ láti ṣẹ́gun ayé. Ó fún wa ní àǹfààní láti ṣẹ́gun ayé. Ẹ jẹ́ á wo kókó mẹ́ta ká tó gbàdúrà. Jésù Kristi ó jẹ́ aṣẹ́gun. Jésù Kristi jẹ́ aṣẹ́gun. Ipa ìkejì, Jésù Kristi ó ń fún wa ní ìṣẹ́gun. Ipa ìkẹta, jẹ́wọ́ Jésù ní balógun rẹ. Jẹ́wọ́ Jésù ní balógun rẹ. Ipa àkọ́kọ́, Jésù Kristi jẹ́ aṣẹ́gun lórí gbogbo ẹ̀ṣẹ̀.
Lórí gbogbo ọ̀tá. Nígbà tó wá sí ayé yìí, a bí ní ìbí ènìyàn, a lóyún rẹ̀ látọ̀dọ̀ Màríà wúńdíá. Kò sí ẹ̀ṣẹ̀ nínú ayé rẹ̀. Ó jẹ́ mímọ́, ó jẹ́ olódodo, ó jẹ́ ẹni mímọ́, ó jẹ́ ẹni pípé. Síbẹ̀ ó bá èṣù jà, ó ṣẹ́gun èṣù. Ó bá ẹ̀ṣẹ̀ jà, ó ṣẹ́gun ẹ̀ṣẹ̀. Gbogbo ẹ̀mí àìmọ́, ó ṣẹ́gun wọn. Gbogbo ìdánwò tó wá sọ́dọ̀ Kristi, ó ṣẹ́gun ìdánwò. Gbogbo iṣẹ́ ara, ó ṣẹ́gun rẹ̀. Ó ṣẹ́gun ikú àti ipò òkú. Ìdí yẹn tó já sí pé òun ló ṣẹ́gun tó fi ń fún wa ní ìṣẹ́gun. Ẹ jẹ́ ká wo àkọ́kọ́, Jésù ṣẹ́gun lórí èṣù. Ìwé Hébérù orí 2 ẹsẹ̀ 14. Ìwé Hébérù orí 2 ẹsẹ̀ 14. Ó kà báyìí wípé, ǹjẹ́ níwọ̀n bí àwọn ọmọ ti ṣe alábàápín ara ohun ẹ̀jẹ̀, bẹ́ẹ̀ gẹ́gẹ́ lé òun pẹ̀lú sì ṣe alábàápín nínú ọ̀kan náà, kí ó lè ti pa ikú pa ẹni tí ó ní agbára ikú run, èyí ni ní èṣù. Genesis orí 3 ẹsẹ̀ 15. Jésù ṣẹ́gun Sátánì. Sátánì pa Jésù ní gìgísẹ̀ nípa pé a kàn mọ́ àgbélébùú, ṣùgbọ́n Jésù fọ́ Sátánì lórí nípasẹ̀ ikú orí àgbélébùú. Nípa bẹ́ẹ̀ ó ṣẹ́gun ẹni tó ní agbára ikú, èyí ni tí í ṣe èṣù. Ó ṣẹ́gun èṣù. Ẹ já wo ti ẹ̀ṣẹ̀, báwo ni ti ẹ̀ṣẹ̀ ṣe jẹ́? Jésù ṣẹ́gun ẹ̀ṣẹ̀, ó ṣẹ́gun èṣù, ó ṣẹ́gun ẹ̀ṣẹ̀. Nínú ìwé Ìkejì Kọ́ríńtì orí 5 ẹsẹ̀ 21. Ìkejì Kọ́ríńtì orí 5 ẹsẹ̀ 21. Níbẹ̀ láti sọ fún wa pé a fi ṣe ẹ̀ṣẹ̀ fún wa ẹni tí kò mọ ẹ̀ṣẹ̀ kẹsẹ̀ rí. Jésù kò lẹ́ṣẹ̀, kò dá ẹ̀ṣẹ̀ kẹsẹ̀ rí. Ó jẹ́ olótìítọ́, ó jẹ́ olódodo tó pé a kò bí bí a ṣe bí àwọn ènìyàn. A lóyún rẹ̀ nípa ẹ̀mí mímọ́. Nítorí náà kò ní ìṣẹ̀dá Ádámù, kò ní ìṣẹ̀dá Ádámù lára. Ní ẹsẹ̀ 21 yẹn, nítorí ó ti fi sí ẹ̀ṣẹ̀ fún wa nítorí wa, ẹni tí kò mọ ẹ̀ṣẹ̀ kẹsẹ̀ rí, kí àwa kó lè di òdodo Ọlọ́run nínú rẹ̀. Ọlọ́run fi Jésù ṣe ẹ̀ṣẹ̀ fún wa ká lè lágbára lórí ẹ̀ṣẹ̀, kó lè fún wa ní ìṣẹ́gun lórí ẹ̀ṣẹ̀, ká lè jọba lórí ẹ̀ṣẹ̀. Hébérù orí 7 ẹsẹ̀ 25. Hébérù orí 7 ẹsẹ̀ 25, yẹn ni pé ẹsẹ̀ 26. Ó kà bá wípé nítorí olórí àlùfáà bẹ́ẹ̀ ló yẹ wá, bẹ́ẹ̀ ló yẹ wá, mímọ́, ó jẹ́ mímọ́, ó já láìlẹ́gàn, ó já láìléèrí, tí a yà sọ́tọ̀ kúrò nínú ẹlẹ́ṣẹ̀, tí a sì gbéga ju àwọn ọ̀run lọ. Jésù ṣẹ́gun ẹ̀ṣẹ̀, ó ṣẹ́gun gbogbo ẹ̀ṣẹ̀ pátápátá. Kì í ṣe bẹ́ẹ̀ nìkan, gbogbo ẹ̀mí àìmọ́ ó borí wọn. Kólósè orí 2, ó ṣẹ́gun gbogbo ẹ̀mí àìmọ́. Ẹni tó bá dẹ̀ ní ṣẹ́gun ló lè fún wa ní ìṣẹ́gun. Kólósè orí 2 ẹsẹ̀ 14, ó kà báyìí wípé ó ní ó sì ti pa ìwé májẹ̀mú nì rẹ́ tí ó lòdì sí wa, tí a kọ nínú òfin, èyí tí ó lòdì sí wa, òun ló sì ti mú kúrò lójú ọ̀nà, ó sì kàn án mọ́ àgbélébùú. Ẹsẹ̀ 15, ó sì ti já àwọn ìjọba àti agbára kúrò lára rẹ̀, ó sì dójú tì wọ́n ní gbangba, ó ń yọ ayọ̀ ìṣẹ́gun lórí wọn nínú rẹ̀. Ó ṣẹ́gun gbogbo ẹ̀mí àìmọ́, ó ṣẹ́gun èṣù, gbogbo àwọn áńgẹ́lì tó ṣubú pẹ̀lú èṣù, ó ṣẹ́gun wọn. A ó rántí pé ńgbà tí èṣù mú lọ sínú, tí Jésù lọ sínú aginjù, tí Jésù lọ gba àwẹ̀ 40 ọjọ́, èṣù lọ dán wò, ó ṣẹ́gun èṣù, ó ṣẹ́gun gbogbo ẹ̀mí àìmọ́, ó ṣẹ́gun ẹ̀ṣẹ̀, ó ṣẹ́gun gbogbo ẹ̀mí àìmọ́, ó ṣẹ́gun ìdẹwò. Hébérù orí 4 ẹsẹ̀ 15. Hébérù orí 4 ẹsẹ̀ 15. Jésù ṣẹ́gun gbogbo ẹ̀ṣẹ̀ pátápátá. A dánwò ní gbogbo ọ̀nà, ṣùgbọ́n síbẹ̀ kò dẹ́ṣẹ̀. Gbogbo ìdánwò tó wá sójú ọ̀nà rẹ̀, ó ṣẹ́gun rẹ̀ pátápátá. Ẹsẹ̀ 14, ǹjẹ́ bí a ti ní olórí àlùfáà ńlá kan tí ó ti la àwọn ọ̀run kọjá lọ, Jésù ọmọ Ọlọ́run, ẹ jẹ́ kí a di ìjẹ́wọ́ wa mú ṣinṣin, nítorí tí a kò ní olórí àlùfáà tí kò lè ṣàìbánikẹ́dùn nínú àìlera wa.
Ẹni tí a dánwò ní ọ̀nà gbogbo gẹ́gẹ́ bí àwa, ṣùgbọ́n láì lẹ́ṣẹ̀. Ó ṣẹ́gun gbogbo ìdánwò tÉṣù mú wá sọ́dọ̀ rẹ̀. A dánwò ní gbogbo ọ̀nà, ṣùgbọ́n kò dẹ́ṣẹ̀. Èyí jẹ́ ìṣẹ́gun tí Jésù ní. Jésù Kristi jẹ́ aṣẹ́gun lórí èṣù, lórí ẹ̀ṣẹ̀, lórí gbogbo ẹ̀mí àìmọ́, lórí gbogbo ìdẹwò tó wá sójú ọ̀nà rẹ̀. Kì í ṣe bẹ́ẹ̀ nìkan, iṣẹ́ ara ń kọ́? Jésù ṣẹ́gun gbogbo iṣẹ́ ara. Ìyẹn ló fà á tó fẹ́ jásí pé ó ń fún wa ní ìṣẹ́gun lórí gbogbo iṣẹ́ ara. Ìwé Róòmù orí 6 ẹsẹ̀ 18. Ìwé Róòmù orí 6 ẹsẹ̀ 18, ó kà báyìí pé bí a ti sọ yín di òmìnira kúrò nínú ẹ̀ṣẹ̀, ẹ̀yin di ẹrú òdodo. Ẹsẹ̀ 22, ṣùgbọ́n nísinsìnyí a ti sọ yín di òmìnira kúrò nínú ẹ̀ṣẹ̀, tí ẹ̀yin sì ti di ẹrú Ọlọ́run. Ẹ̀yin ní èso yín sí ìwà mímọ́ àti òpin rẹ̀ ìyè àìnípẹ̀kun. Ẹni tó bá ní ìṣẹ́gun ló lè fún wa ní ìṣẹ́gun. Ẹni tó bá fẹ́ fúnni lásọwọ̀, tọrùn rẹ̀ là ó wò. Jésù Kristi ó ṣẹ́gun èṣù. Jésù Kristi ó ṣẹ́gun ẹ̀ṣẹ̀. Jésù Kristi ó ṣẹ́gun gbogbo ẹ̀mí àìmọ́. Jésù Kristi ó ṣẹ́gun ìdẹwò. Jésù Kristi ó ṣẹ́gun gbogbo iṣẹ́ ara. Ìdí ẹ̀ tó jẹ́ pé ó fi fún wa ní agbára láti borí iṣẹ́ ara nígbà tí a bá di àtúnbí, nígbà tí a bá tún wa bí, tó fún wa ní agbára. Ó ní iye àwọn tó bá gbà á gbọ́, àwọn ló fi agbára fún láti di ọmọ Ọlọ́run. Agbára yẹn ni agbára láti kọ̀ fún èṣù nígbà tó bá sọ pé lọ ṣe báyìí, rárá mi ò ṣe. Agbára yẹn ni Jésù ń fún wa, gbogbo àwọn tó bá ti gbà á gbọ́, gbogbo àwọn tó bá ti tẹ̀lé. Nígbà tó bá gba Jésù gbọ́, á fún ẹ ní agbára, á fún ọ ní ìṣẹ́gun. Kì í ṣe bẹ́ẹ̀ nìkan, ó ní ìṣẹ́gun lórí ikú, èyí tó jọba lórí gbogbo ènìyàn. Kò sí ẹnìkan tó wá sí ayé yìí tó lágbára lórí ikú, ṣùgbọ́n Jésù Kristi ó ní agbára lórí ikú. Ó ṣẹ́gun ipò òkú. Ìkíní Kọ́ríńtì orí 15, ẹ jẹ́ á wo ẹsẹ̀ 45. Ìkíní Kọ́ríńtì orí 15 ẹsẹ̀ 45. Ká wo ìṣẹ́gun tí Jésù ní níbẹ̀. Ikú, oró rẹ dà? Isà òkú, ìṣẹ́gun rẹ dà? Oró ikú lé ẹ̀ṣẹ̀ àti agbára ẹ̀ṣẹ̀ lé òfin. Ṣùgbọ́n ọpẹ́ ni fún Ọlọ́run, ẹni tí ó fi ìṣẹ́gun fún wa nípa Olúwa wa Jésù Kristi. Bó bá fẹ́ ṣẹ́gun ikú, ìyẹn ni pé kì í ṣe pé a ò ní kú, ṣùgbọ́n àṣẹ́gun ikú, ikú ò ní jọba lórí wa. Isà òkú ò ní jọba lórí rẹ. Ipò òkú ò ní jọba lórí rẹ. Ohun tí Jésù fún wa nìyí. Ó ṣẹ́gun ikú àti ipò òkú. Jésù Kristi ní aṣẹ́gun nìkan ṣoṣo náà tó ń fún wa ní ìṣẹ́gun. Ẹnikẹ́ni tó bá gbà á gbọ́, ẹnikẹ́ni tó bá wá sọ́dọ̀ rẹ̀, ẹnikẹ́ni tó bá tẹ̀lé lẹ́yìn, ó pẹ̀lú á ṣẹ́gun àwọn ọ̀tá wọ̀nyí, torí ikú ni ọ̀tá ìkẹyìn tá ó parun. Nítorí náà Jésù fún wa ní ìṣẹ́gun. Ó ti ṣẹ́gun gbogbo àwọn ọ̀tá wọ̀nyí. La ṣe pé Jésù Kristi ní aṣẹ́gun. Ẹni tó bá dẹ̀ ṣẹ́gun ló lè fún ọ ní ìṣẹ́gun. Ẹni tí ò ṣẹ́gun ẹ̀ṣẹ̀, ẹni tí ò ṣẹ́gun èṣù, ẹni tí ò ṣẹ́gun ẹ̀mí àìmọ́, ẹni tí ò ṣẹ́gun ìdẹwò, ẹni tí ò ṣẹ́gun iṣẹ́ ara, báwo ló ṣe fẹ́ fún ọ ní ìṣẹ́gun? O ò lè ní ìṣẹ́gun. Nígbà tó bá wá sọ́dọ̀ Kristi, wá ní ìṣẹ́gun. Torí bẹ́ẹ̀ lọ́lọ́run sì rán wá sí ayé láti fún wa ní ìṣẹ́gun lórí àwọn ọ̀tá wọ̀nyí. Èrèdí nìyí tó fi ń pè ọ́, tó fi fi ìpè síta pé ẹ wá sọ́dọ̀ mi, gbogbo ẹni tó ń ṣiṣẹ́ tá a sì di ẹrù wúwo lé lórí, èmi ó fi ìsinmi fún yín. Kì í ṣe ìsinmi kan ní ló ń fún wa o. Ó ń fún wa ní ìṣẹ́gun, ó fún wa ní ìlera, ó fún wa ní àlàáfíà, ó fún wa ní ìgbàgbọ́, ó fún wa ní ìjẹgàba. Ohun gbogbo ó wà nípasẹ̀ Jésù Kristi. Láti sọ fún wa pé Jésù Kristi balógun wa lójú ogun ayé. Jésù Kristi ní balógun wa lójú ogun ayé. Ẹni tó bá wá sọ́dọ̀ rẹ̀, Jésù á di balógun rẹ̀, yóò bá ja ìjà tó fẹ́ jà, yóò dẹ̀ di aṣẹ́gun. Ẹ já lọ sí ipa ìkejì. Jésù Kristi ń fún wa ní ìṣẹ́gun. Jésù Kristi ó ń fún wa ní ìṣẹ́gun. Ìkejì Kọ́ríńtì orí 2 ẹsẹ̀ 14. Ìkejì Kọ́ríńtì orí 2 ẹsẹ̀ 14. Ṣùgbọ́n ọpẹ́ ni fún Ọlọ́run, ẹni tó ń yọ ayọ̀ ìṣẹ́gun lórí wa nígbà gbogbo, Nínú Kristi, nínú Jésù ni ìṣẹ́gun wà, kò sí lóde Kristi. Gbogbo ẹni tí ò bá sínú Kristi kò lè ṣẹ́gun àwọn ọ̀tá wọ̀nyí, kò lè ṣẹ́gun àwọn ọ̀tá wọ̀nyí, kò lè borí gbogbo ìdẹwò, kò lè borí ikú, kò lè borí iṣẹ́ ara, kò lè borí ẹ̀mí àìmọ́. Nítorí náà Jésù ló ń fún wa ní ìṣẹ́gun, tí ó sì ń fi òórùn ìmọ̀ rẹ̀ hàn nípa wa níbi gbogbo, lọ́jọ́ gbogbo, níbi gbogbo. Jésù Kristi ni ó ń fún wa ní ìṣẹ́gun. Ẹni tí ó bá bá ọlọ́gbọ́n rìn yóò gbọ́n. Ìwé Òwe sọ fún wa, orí 13 ẹsẹ̀ 20, ẹni tó bá bá ọlọ́gbọ́n rìn yóò gbọ́n, ẹgbẹ́ àwọn aṣiwèrè la ó parun. Nígbà tó bá bá Jésù aṣẹ́gun rìn, gbà tó bá bá Jésù tẹ́tí ṣẹ́gun tó bá a rìn, ìwọ náà ó di aṣẹ́gun. Gbà tó bá bá Jésù Kristi tó ṣẹ́gun èṣù, ó ṣẹ́gun ẹ̀ṣẹ̀, ó ṣẹ́gun ayé, ó ṣẹ́gun ara, ìwọ pẹ̀lú ó di aṣẹ́gun. Wá bá Jésù rìn lónìí yìí. Ẹni tó bá bá ọlọ́gbọ́n rìn yìí ó gbọ́n. Ìwé Òwe orí 13 ẹsẹ̀ 20, ó kà báyìí wípé ẹni tó bá ń bá ọlọ́gbọ́n rìn, kì í ṣe pé tó bá rìn fúngbà díẹ̀, tó ń bá a rìn nígbà gbogbo, tó ń bá a rìn lọ́jọ́ gbogbo, tó ń bá a rìn níbi gbogbo tó bá ń lọ. Nígbà tí Jésù wá sí ayé, gbà tó bá lọ sí Gálílì, àwọn ọmọ ẹ̀yìn á tẹ̀lé lọ. Tó bá lọ sí Kápánámù, wọ́n á tẹ̀lé lẹ́yìn. Tó bá lọ sí Samaria, wọ́n á tẹ̀lé lẹ́yìn. Tó bá lọ sí Judea, wọ́n á tẹ̀lé lẹ́yìn. Nígbà tó bá ń bá ọlọ́gbọ́n rìn, ìwọ pẹ̀lú ó gbọ́n. Ẹni tó bá ń bá ọlọ́gbọ́n rìn yóò gbọ́n. Ẹni tó bá ń bá aṣẹ́gun rìn yóò ṣẹ́gun. Ẹni tó bá ń bá ẹni tó ṣẹ́gun rìn, òun pẹ̀lú yóò ṣẹ́gun. Ṣùgbọ́n ẹgbẹ́ àwọn aṣiwèrè ni yóò ṣègbé. Ẹni tó kọ̀ láti tẹ̀lé ọlọ́gbọ́n lẹ́yìn, ẹni tó kọ̀ láti tẹ̀lé aṣẹ́gun lẹ́yìn, báwo ni ò sí ní bógun lọ? Gbà tí ò sí balógun, ẹni tó wà lójú ogun tí ò ní balógun, kò sígbà tí ò ní bógun lọ. Ṣùgbọ́n nígbà tó bá ní balógun lójú ogun ayé, yóò fún ọ ní ìṣẹ́gun. Ẹni tó bá ń bá aṣẹ́gun rìn, ó pẹ̀lú yóò ṣẹ́gun. Ó di dandan kó ń pẹ̀lú ó ṣẹ́gun. Ẹni tó bá ń tẹ̀lé aṣẹ́gun lẹ́yìn, ó pẹ̀lú yóò di aṣẹ́gun. Jésù wípé ẹ máa tẹ̀lé mi lẹ́yìn, èmi ó sọ yín di apẹja ènìyàn. Kò sọ wọ́n di apẹja ènìyàn nìkan, kì í ṣe pọ́n di apẹja ènìyàn kan, wọ́n di aṣẹ́gun. Wọ́n ṣẹ́gun ẹ̀ṣẹ̀, wọ́n ṣẹ́gun èṣù, wọ́n ṣẹ́gun ẹ̀mí àìmọ́, wọ́n ṣẹ́gun gbogbo ìdánwò, wọ́n ṣẹ́gun iṣẹ́ ara, wọ́n ṣẹ́gun ikú. Ikú ò lágbára lórí wọn, ipò òkú ò lágbára lórí wọn. Torí náà àwa rí i pé gbogbo àwọn tó tẹ̀lé Jésù lẹ́yìn, àwọn pẹ̀lú di aṣẹ́gun. Ó pè wọ́n ní ẹ máa tẹ̀lé mi lẹ́yìn, èmi ó sọ yín di apẹja ènìyàn. Kì í ṣe pé sọ wọ́n di apẹja ènìyàn nìkan, ó sọ wọ́n di aṣẹ́gun lórí ẹ̀ṣẹ̀, ó sọ wọ́n di aṣẹ́gun lórí èṣù, ó sọ wọ́n di aṣẹ́gun lórí ayé, ó sọ wọ́n di aṣẹ́gun lórí ikú, ó sọ wọ́n di aṣẹ́gun lórí ipò òkú, ó sọ wọ́n di aṣẹ́gun lórí gbogbo ẹ̀mí àìmọ́. Ìdí ẹ̀ táwọn àpèsè fi ń lọ káàkiri títí dọjọ́ ìní. Lórúkọ Jésù, alẹ́mìí èṣù jáde. Lórúkọ Jésù, gbogbo ẹ̀mí èṣù ń jáde. Ó sọ wá di aṣẹ́gun. Nígbà tó bá wá tẹ̀lé Kristi, tó bá tẹ̀lé lẹ́yìn, ìwọ náà yóò di aṣẹ́gun. Ìyẹn ni pé yóò fún ọ ní ìṣẹ́gun. Ìṣẹ́gun nínú ìṣẹ́gun tó ń pẹ̀lú ti ní, yóò fún ọ ní ìṣẹ́gun. Ìṣẹ́gun wá dájú. Ìṣẹ́gun rẹ yóò dájú nígbà tó bá tẹ̀lé Jésù lẹ́yìn. Gbà tó bá tẹ̀lé Jésù Kristi lẹ́yìn, ìṣẹ́gun rẹ dájú. Nítorí náà ni Olúwa ṣe ń pè ẹ́ lẹ́nìí yìí, tẹ̀lé Jésù Kristi lẹ́yìn, wàá ṣẹ́gun gbogbo ogun ayé. Tẹ̀lé Jésù Kristi lẹ́yìn, gba Jésù Kristi ní Olúwa àtùgbàlà rẹ, wàá ṣẹ́gun ẹ̀ṣẹ̀, wàá ṣẹ́gun èṣù. Gbogbo ìdánwò tó bá dé, wàá ṣẹ́gun. Torí pé kìí ṣe nípa agbára rẹ ló fi ṣẹ́gun. Agbára ẹ̀mí mímọ́, agbára ọ̀rọ̀ Ọlọ́run, oore ọ̀fẹ́ Jésù Kristi ló fún wa ní ìṣẹ́gun. Tó pé oore ọ̀fẹ́ tó mú ìgbàlà wá, ó ń kọ́ wa pé ká sẹ́ ìwà bí Ọlọ́run. Oore ọ̀fẹ́ Ọlọ́run yẹn á fún ẹ ní agbára láti borí ẹ̀ṣẹ̀. Gbọ́n tí ìwé mọ́ wí, ìwé Títù orí 2 ẹsẹ̀ 11. Nítorí oore ọ̀fẹ́ Ọlọ́run tí mú ìgbàlà wá fún gbogbo ènìyàn, ó ti fara hàn. Oore ọ̀fẹ́ Jésù Kristi ó ti fara hàn. Ó kọ́ wa pé kí á sẹ́ ìwà bí Ọlọ́run àti ìfẹ́kúfẹ̀ẹ́ ayé. Ohun gbogbo tí máwọn èèyàn ṣubú náà nìyẹn: ìfẹ́kúfẹ̀ẹ́ ayé, ìfẹ́kúfẹ̀ẹ́ ojú, Ìgbéraga ayé, kí a sì máa wà láìrékọjá lé òdodo àti ní ìwà mímọ́ níwájú Ọlọ́run nísinsìnyí. Ìwà bí Ọlọ́run nínú ayé tá a wà lọ́wọ́lọ́wọ́ yìí. Nítòótọ́ la sọ pé ayé ń bàjẹ́ sí, ṣùgbọ́n ìwà bí Ọlọ́run á wà nínú ayé tirẹ̀, torí o ti ń tẹ̀lé Jésù lẹ́yìn, o ti gba Jésù lólúwa àtùgbàlà rẹ, o ti ju onúpàdé ẹ̀ṣẹ̀ rẹ, o kọ̀ ọ́ sílẹ̀, o gba Jésù lólúwa àtùgbàlà rẹ. Nípa bẹ́ẹ̀, ó fún ọ ní ìṣẹ́gun, ó fún wa ní ìṣẹ́gun. Oore ọ̀fẹ́ yìí ó ń jẹ́ ká lè borí gbogbo ẹ̀ṣẹ̀ pátápátá. Nítorí náà, ìwọ olùgbọ́ ọ̀rọ̀ yìí, pinnu láti ní balógun lójú ogun yìí. Pinnu láti fi Jésù sí balógun rẹ, kí sì balógun wọn wà níwájú ogun. Tó bá rán wa níṣẹ́, a kò ní bẹ̀rù. Ṣùgbọ́n tí ò ní balógun lójú ogun, báwo ni ò ṣe ní bógun lọ? Nítorí náà, ní Jésù gẹ́gẹ́ bí balógun rẹ lójú ogun ayé yìí, wàá dẹ̀ ṣẹ́gun. Ní ìparí, jẹ́wọ́ Jésù ní balógun rẹ. Tó o bá jẹ́wọ́ Jésù lólúwa àtùgbàlà rẹ, ó ti di balógun rẹ nìyẹn. Nínú ìwé Róòmù orí 10, mo fẹ́ ka ẹsẹ̀ 8 rẹ̀. Ìwé Róòmù orí 10, ẹ jẹ́ ká wo ohun tí ẹsẹ̀ 8 sọ fún wa. Ìwé Róòmù orí 10, ẹsẹ̀ 8 rẹ̀, ó dáhùn wípé, ṣùgbọ́n kí ló wí? Ọ̀rọ̀ náà wà létí ọ̀dọ̀ rẹ, lé ẹnu rẹ àti lé ọkàn rẹ. Èyí ni ọ̀rọ̀ ìgbàgbọ́ tí àwa ń wàásù. Bó o bá gba ọ̀rọ̀ yìí gbọ́, ọ̀rọ̀ tá à ń wàásù yìí, tó o bá lè fi ẹnu rẹ jẹ́wọ́ pé Jésù ni Olúwa rẹ, pé Jésù ni balógun rẹ, ohun tó jẹ́wọ́ nípa Jésù pọ̀. Jẹ́wọ́ Jésù lólúwa, jẹ́wọ́ Jésù lólùgbàlà rẹ, jẹ́wọ́ Jésù ní balógun rẹ, jẹ́wọ́ Jésù lólùṣọ́ àgùntàn rẹ, jẹ́wọ́ Jésù lólùwòsàn rẹ, jẹ́wọ́ Jésù lólùdáǹdè rẹ. Ohunkóhun tó o bá jẹ́wọ́ nípa Jésù ló máa ṣe fún ẹ. Olùgbàlà wa ni, olùràpadà wa ni, olùdáǹdè wa ni. Ohunkóhun tó o bá jẹ́wọ́ nípa Jésù ni yóò ṣe fún ẹ. Pé bí ìwọ bá lè fi ẹnu rẹ jẹ́wọ́ Jésù ní Olúwa, bó bá lè fẹnu rẹ jẹ́wọ́ Jésù pé ìwọ ni balógun mi látòní lọ, fún mi ní ìṣẹ́gun lórí gbogbo ogun ayé, fún mi ní ìṣẹ́gun lórí gbogbo ogun ayé, á dẹ̀ bá ọjà ogun náà. Tí ìwọ sì gbàgbọ́ lé ọkàn rẹ pé Ọlọ́run dìde kúrò nínú òkú, a ó gbà ọ́ là, ó ní ìṣẹ́gun. Ẹ já wo ìwé Jeremáyà orí 50, ìwé Jeremáyà orí 50, ẹsẹ̀ 34. Ìwé Jeremáyà orí 50, ẹsẹ̀ 34. Ó kà báyìí wípé, ṣùgbọ́n olùràpadà wọn lágbára. Mo sọ fún ẹ pé ohun gbogbo ni Jésù jẹ́ fún wa. Ó jẹ́ Olúwa ní tòótọ́, ó jẹ́ olùràpadà, ó jẹ́ olùṣọ́ àgùntàn, ó sì jẹ́ balógun wa. Ṣùgbọ́n olùràpadà wọn lágbára. Olúwa ọmọ ogun la ní orúkọ rẹ̀. Ní jíjà yóò gba ìjà wọn jà. Àǹfààní tí a ní nìyí, oore ọ̀fẹ́ tí à ń gbádùn nìyí. Jésù ló ń bá wa jagun ayé wa. Alápá ńlá tó ń jagun ayé wa, mo mọ rírì rẹ̀. Òun ló ń bá wa jagun ayé. Ogun tá à ń jà pẹ̀lú èṣù, ogun tá à ń jà pẹ̀lú ẹ̀ṣẹ̀, ogun tá à ń jà pẹ̀lú ikú àti ipò òkú, ogun tá à ń jà pẹ̀lú ẹ̀mí àìmọ́, gbogbo ogun ayé pátá, Jésù ló ń bá wa jà á. O ò lè dá ìjà yìí jà. Tẹríba fún Jésù Kristi. Torí ẹni tí kò bá ṣẹ́gun àwọn ọ̀tá wọ̀nyí kò lè dé ọ̀run láéláé, kò lè dé ọ̀run, kò lè dé paradíṣe. Ṣùgbọ́n àwọn tí a bá bá jagun, tí a bá ṣẹ́gun fún, àwọn tí a bá fún ní ṣẹ́gun nípasẹ̀ Kristi, àwọn náà ló máa débẹ̀. Ìwọ náà dẹ̀ mọ̀ pé òun jagun ayé, ó mọ̀ pé ojú ogun ló wà, ó mọ̀ bẹ́ẹ̀. Láì dé ìnà pinnu, láì jẹ́ pé a ṣètò ń sọ àtúnsọ àtúnsọ mọ́, kò sẹ́ni tí ó mọ̀ pé ojú ogun lòun wà. Ó mọ̀ pé ojú ogun ayé ló wà. Jẹ́wọ́ Jésù ní balógun rẹ̀. Gbọ́n tí ìwé mọ́ wí, ṣùgbọ́n olùràpadà wọn lágbára. Gbogbo agbára lọ́run àti láyé ló wà lọ́wọ́ Jésù. Agbára tó borí èṣù, agbára tó borí gbogbo ẹ̀mí àìmọ́, agbára tó borí ikú àti ipò òkú. Ìdí ẹ̀ ńgbà tó kú, ó jíǹde, kò tún sẹ́lòmíì mọ́ ní gbogbo àgbáyé tó kú tó sì jíǹde bẹ́ẹ̀, tó tún farahàn àwọn ènìyàn títí dọjọ́ èní. Jésù ń farahàn.
Nítorí náà, Jésù ní balógun. Ó ṣẹ́gun èṣù, ó ṣẹ́gun ẹ̀ṣẹ̀, ó ṣẹ́gun ìdánwò, ó ṣẹ́gun iṣẹ́ ara, ó fún wa ní ìṣẹ́gun. Ṣùgbọ́n olùgbàlà wọn lágbára, olùràpadà wọn lágbára. Olúwa ọmọ ogun ní orúkọ rẹ̀. Ní jíjà yóò gba ìjà wọn jà, kí ó lè mú ilẹ̀ náà sinmi, kí ó sì mú àwọn olùgbé Bábílónì wárìrì, Bábélì wárìrì, kó lè fún wa ní ìṣẹ́gun lórí èṣù. Ìdí yẹn tọ́lọ́run fi rán wa sí ayé pé Ọlọ́run fẹ́ràn aráyé tó bẹ́ẹ̀ gẹ́, ó ti fi Jésù Kristi fún wa láti jẹ́ balógun fún wa. Gbà á ní balógun rẹ lónìí, fi sí balógun rẹ lénìí, fi sí olùgbàlà rẹ lénìí, fi sí olùràpadà rẹ lénìí. Fi jẹ́ kí Jésù jẹ́ olùràpadà rẹ, jẹ́ kó rà ẹ́ padà kúrò lọ́wọ́ ẹ̀ṣẹ̀, jẹ́ kó rà ẹ́ padà kúrò lọ́wọ́ ikú òjijì, jẹ́ kó rà ẹ́ padà kúrò lọ́wọ́ ikú ọ̀run àpáàdì, jẹ́ kó rà ẹ́ padà kúrò lọ́wọ́ agbára ẹ̀ṣẹ̀ tó dì ọ́ mú ṣinṣin. Jẹ́ kí Jésù rà ẹ́ padà, olùràpadà ni. Ó ti ta ẹ̀jẹ̀ sílẹ̀ ní Calvary, ó ti kú nítorí gbogbo wa, ó ti jìyà nítorí gbogbo wa. A kàn mọ́ igi àgbélébùú, ó jìyà lórí igi àgbélébùú, ó jìyà nítorí ẹ̀ṣẹ̀ wa. Ọlọ́run ti fi ṣe ẹ̀ṣẹ̀ fún wa. Gbà ní Olúwa àtògbàlà rẹ lónìí, kó o fi ṣe balógun rẹ lónìí. Di ọmọ ogun Jésù lónìí yìí. Jẹ́wọ́ Jésù ní balógun rẹ, ìwọ ó sì di alágbára lórí ẹ̀ṣẹ̀ tó ń borí ọkàn rẹ. Ó ṣẹ́gun lọ́sàn-án àti lóru, ó ṣẹ́gun, nítorí pé òun ní balógun wa lójú ìjà. Nítorí náà lónìí yìí, bó bá fẹ́ fi Jésù olùgbàlà rẹ, bó bá fẹ́ gbà lólùgbàlà àti olùgbàlà àti olùdáǹdè rẹ, bó bá fẹ́ fi ṣe balógun rẹ pé yóò máa bá ẹ jagun ayé rẹ, gbogbo ogun ayé rẹ ò lè dájà. Àwọn tó ń bá jà ò rí wọn, àwọn tó ń bá wa jà a ò rí náà rí wọn. Jẹ́ kí Jésù bá ọ jagun ayé rẹ kó o lè ṣẹ́gun ayé, kó má bàa kú sójú ogun. Ẹni tí kò bá ṣẹ́gun, ẹni tí kò bá ṣẹ́gun kò ní wọ̀lú ọ̀run. Àwọn aṣẹ́gun kan ló máa débẹ̀. Ìwé Ìfihàn orí 21 ẹsẹ̀ 7. Ìwé Ìfihàn orí 21 ẹsẹ̀ 7. Ẹni tí ó bá ṣẹ́gun ní ó jogún nǹkan wọ̀nyí, èmi ó sì máa jẹ́ Ọlọ́run rẹ̀, òun ó sì máa jẹ́ ọmọ mi. Tó bá fẹ́ jẹ́ aṣẹ́gun, wá sọ́dọ̀ Kristi, wá sọ́dọ̀ Jésù lónìí. Ronúpìwàdà kó gbàgbọ́. Kínní yìí ó rọrùn púpọ̀. Ronúpìwàdà kó gbàgbọ́. Gba Jésù lólúwa àtùgbàlà rẹ. Jẹ́wọ́ Jésù lólúwa àtùgbàlà rẹ lónìí, yóò sì fún ọ ní ìṣẹ́gun lórí gbogbo àwọn ọ̀tá tó à ń bá jà nínú ayé tí a wà yìí. Ẹni tó bá ṣẹ́gun ní ó wọ paradíṣe. Ẹni tó bá ṣẹ́gun ní ó wọ ìlú ayérayé, ìlú mímọ́ nì. Ẹni tó bá ṣẹ́gun ní ó jogún gbogbo ìbùkún tí Ọlọ́run ti pèsè sílẹ̀ fáwọn tó fẹ́ràn rẹ̀. Ẹni tó bá ṣẹ́gun ni. Ẹni tí ò bá ṣẹ́gun ò ní débẹ̀. Nítorí náà, mo gbàgbọ́ pé o fẹ́ di aṣẹ́gun. Mo gbàgbọ́ pé o fẹ́ lo ayérayé pẹ̀lú Ọlọ́run alààyè. Tẹrí rẹ bá kó o sì gbàdúrà. Jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ kó o sì kọ̀ ọ́ sílẹ̀. Gba Jésù lólúwa àtìgbàlà rẹ. Jẹ́wọ́ rẹ̀ ní Olúwa rẹ. Jẹ́wọ́ rẹ̀ ní balógun rẹ pé o ò lè dá ogun ayé jà. Ogun ayé tó wà nú ayé rẹ lọ́wọ́lọ́wọ́ báyìí, ogun ẹ̀ṣẹ̀ tó wà nú ayé rẹ lọ́wọ́lọ́wọ́ báyìí, o ò lè dájà. Sọ fún Ọlọ́run pé o rẹra rẹ sílẹ̀ lónìí. O gba Jésù lólúwa àtìgbàlà rẹ. O gba Jésù lólúwa àtìgbàlà rẹ, yóò dẹ̀ bá ọ jagun ayé rẹ. Ní jíjà yóò bá ọ jagun ayé rẹ. Olóńbá wa jagun ayé wa, olóńbá wa jagun tó ń fún wa ní ìṣẹ́gun. Ìwọ pẹ̀lú ó ṣẹ́gun. Bí àwọn tó ṣáájú wa ṣe ṣẹ́gun, àwa pẹ̀lú ń ṣẹ́gun. Ìwọ pẹ̀lú ó wà láàrin àwọn aṣẹ́gun. Gbàdúrà, sọ fún Ọlọ́run pé o kọ ẹ̀ṣẹ̀ rẹ sílẹ̀ lónìí. O gba Jésù lólúwa àtìgbàlà rẹ. Oore ọ̀fẹ́ Ọlọ́run yóò sì máa wà pẹ̀lú rẹ. Ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Jẹ́ kí a gbàdúrà. Gbọ́wọ́ ló kan àyà rẹ, jẹ́ ká gbàdúrà. Bàbá wa àti Ọlọ́run wa, Ọlọ́run ayérayé, a ti kéde ìṣẹ́gun fáwọn èèyàn rẹ. Ọ̀nà ìṣẹ́gun tẹ́ ẹ là sílẹ̀ nìyí.
Gbogbo àwọn tó rìn níbẹ̀ ṣáájú wa, wọ́n ṣẹ́gun. Àwa tá à ń rìn bẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, à ń ṣẹ́gun. Àwọn tó bá tìsún tẹ̀lé ọ̀nà yìí, wọ́n á ṣẹ́gun. Olúwa, mo gbàdúrà, àwọn tó gbàgbọ́ lónìí, ẹ fún wọn ní ìṣẹ́gun lórí ọ̀tá tó borí ayé wọn lórúkọ Jésù. Gbogbo ọ̀tá tó ń gbógun tì wọ́n, ẹ fún wọn ní ìṣẹ́gun lórúkọ Jésù. Mo gbàdúrà, Olúwa, wípé àwọn tó ronú padà tán sì gba Jésù lólúwa àtìgbàlà wọn, láti òní lọ, Jésù di balógun yín lórúkọ Jésù. Ìgbàlà kíkún tí Jésù mú wá kó jẹ́ ìpín yín lórúkọ Jésù. Olúwa, mo gbàdúrà yìí pé nígbà tó bá yá, tí a bá fayé yìí sílẹ̀, àwa pẹ̀lú yóò darapọ̀ máwọn aṣẹ́gun tí wọ́n ti wà lọ́run lọ́wọ́lọ́wọ́ báyìí. Mo gbàdúrà yìí pé ẹ ṣe bẹ́ẹ̀ lórúkọ Jésù. Àwọn tó ń gbàgbọ́ lónìí, ẹ fẹsẹ̀ wọn múlẹ̀, ẹ dì wọ́n mú. Gbogbo ogun èṣù, gbogbo ogun ẹ̀ṣẹ̀, gbogbo ogun ìdánwò, kí wọ́n máa borí rẹ̀ lórúkọ Jésù nípa oore ọ̀fẹ́ rẹ̀. Adúpẹ́ pé o ti gbọ́ àdúrà wa. Ògo ní forúkọ rẹ, Ọlọ́run. Ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Ṣe àmín, àmín,